Rẹ gẹ́gẹ́ bí obìnrin.
Ǹjẹ́ ó wu ìwọ láti máa gbé ní agbègbè, ìlú tàbí orílẹ̀-èdè tí òye ti wà wípé kò sí bí ọ̀bọ ṣe ṣorí tí ìnàkí ò ṣe?
Ǹjẹ́ ìwọ tiẹ̀ ní àfojúsùn irú ìgbé ayé níbi tí àparò kan kò ti ga ju ìkan lọ bí?
Àbí ìwọ ò tiẹ̀ mọ̀ wípé ó ṣeé ṣe láti ní àwùjọ níbi tí takọtabo ti ní ẹ̀tọ́ kan náà lábẹ́ òfin láti díje dupò, jẹ́ aláṣẹ tàbí apàṣẹ, láti wà ní ipò aṣáájú tàbí ipò mìíràn tó bá ìgbà mu láìsí húrùnhúrùn wípé obìnrin ni kò lè débẹ̀, obìnrin ni kò lè jẹ́ olórí wa, obìnrin ni kò lè jẹ́ aṣáájú wa?
Ó ṣeé ṣe o tí èmi àtìrẹ gẹ́gẹ́ bí obìnrin bá lè dìde gírí láti dí àlàfo tó wà láàrin ọkùnrin àti obìnrin ní gbogbo ọ̀nà.
Nítorí obìnrin ní ọgbọ́n, obìnrin ní ìmọ̀, obìnrin ní òye, ó sì tún ní làákàyè pẹ̀lú láti tò ìlú àti orílẹ̀-èdè.
Dìde kí o gbé àgbédínà kúrò lójú ọ̀nà àti dé ipò tó tọ́ sí ọ gẹ́gẹ́ bí obìnrin.
Nítorí pé láìsí obìnrin kò sí ìlú, láti lè ṣe Kaftan TV Yorùbá, à ń kí àwa obìnrin wípé a kú àyájọ́ àwa obìnrin lágbàáyé, Happy International Women's Day.
Obìnrin ni mí,
mo pé rárá. Hey, obìnrin ni mí, máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹ̀gbẹ́ ń dùn, máa tún ṣapá gẹ́ngẹ́. Èmi lọ́lùrànlọ́wọ́ ọkọ èmi, èmi láńgẹ́lì ọmọ Ẹlẹ́dùmarè lórí mi, èmi nìyá akọ́wá ẹ̀kẹ́ mi. Mo fi gbogbo ara ṣẹwà ẹlẹ́dàá mo dúpẹ́, kò sáṣìṣe níṣẹ̀dá mi, ẹ bá mi yọ̀.
Ẹ̀yin obìnrin ẹ lè máa náwó fún mi.
Èmi náà máa náwó fún.
Kọ́ máa náwó, èmi tí mo kọ́ ni, èmi kọ́ mo kọ́, ṣé ìwọ múni wá? Ìwọ múni wá?
Ẹ̀yin lẹ̀mí kọ́kọ́ ní kó darí rẹ̀.
Èmi tẹ́mi wá darí kò yẹ káwọn obìnrin account number mi ò tí ì ṣe máa béèrè báyẹn.
Èmi náà máa send ẹ̀.
Wọ́n ṣe máa send ẹ̀ sí
àbẹ̀wò àgbà. Ṣọdún àwa lọmọ ọlọ́dún.
Ẹ̀ ń sọdún, ẹ̀yin ló máa sọdún fún wa náà.
Ẹ̀yin ní kẹ́ẹ̀kan bá wa mú gbálẹ̀gbẹ́, ẹ bá wa mú gbálẹ̀gbẹ́.
Farabalẹ̀.
Fótó ní.
Farabalẹ̀, farabalẹ̀. Ẹ̀ ń sọdún. Àmọ́ èmi ni àwọn áńgẹ́lì gbórin wá fún.
Ẹ bọ́lá ń ṣe kọ́ ni.
Farabalẹ̀, ṣé wọn pé téèyàn bá fẹ́ ṣe wedding, tó bá pe olórin, ó máa ṣe kínni? Ṣé kò ní sanwó fún un?
Á sanwó.
Tó lórin bá ń kọrin, ṣé kò ní náwó fún un?
Wọ́n á sanwó yín lọ́jọ́ yìí.
Farabalẹ̀, ìbéèrè mi ni kò dáhùn. Adépéjú, ìbéèrè mi ni kò dáhùn.
Ajàre òní yìí tiwa ni.
Ẹ fẹ́ wo ọmọlúwàbí.
Ọmọlúwàbí náà sì ni wá. Àmọ́ ènìyàn ṣàrà fún wa lé ní ìta.
Ẹ mi ò sọ pé wò fún yín, àmọ́ ẹ ti gbà mí gẹ́gẹ́ bí olórin. Àbí ẹgbẹ́ ẹ̀ṣẹ̀ ti gbà mí gẹ́gẹ́ bí olórin, ó yẹ kẹ́ ẹ náwó olórin fún mi.
Lọ́jọ́ mi.
Ọjọ́ mi kọ́.
Ṣé fẹ́ máa bá a dùn?
Ọjọ́ tó ṣe, ọjọ́ tó yẹn ń ṣe wedding kọ́ lè yàn náwó, àbẹ̀wò ni.
Ẹ tó bá dé náwó lọ́jọ́ ẹ̀ wọ́n á ná lọ́jọ́ tún mi gbé.
Irọ́, wọ́n ná lọ́jọ́ tún mi gbé. Kí n jẹ gbèsè owó oníṣẹ́ àbí?
Gbèsè tí ẹ̀ ní sílẹ̀.
Irọ́, gbèsè owó oníṣẹ́, owó tí mo fi gba iṣẹ́ kọ́.
Gbèsè lé sílẹ̀ rẹ̀ gbàgbé. Àwọn ẹ̀mí máa wọ́n máa yanjú ẹ̀.
Àwọn ẹ̀mí máa yanjú ẹ̀, fẹ̀mí lẹ̀ ẹ please put ẹ̀mí.
Ọ̀rọ̀ owó lélẹ̀.
Ọ̀rọ̀
Ẹ̀ka ìlà.
Àyájọ́ obìnrin lónìí.
Bẹ́ẹ̀ ni, a kú ọdún.
Ní gbogbo àgbáyé sì rèé.
Àgbáyé.
Àyájọ́ obìnrin ni. Àwọn kan tún ti ń sọ, wọ́n ní ẹ jọ̀ọ́, ní ẹ wò, nǹkan ò ní í ṣe wá. Bọ̀dá Kazeem láti Lagos Island.
Lónìí tó bá pè.
Ẹ bá pè, ẹ má dìtorí pé ó tún àmọ́ aṣọ yẹn.
àmọ́ mọ́ Bó ṣe gbé wá lónìí.
Bó ṣe tún gbé wá ní. Àmọ́ mọ́ tó láwọn kan ní MC àgbáyé sí nílé agbára.
Wọ́n ti ń sọ̀rọ̀ látẹ̀kọ́.
Wọ́n ti ń sọ̀rọ̀ látẹ̀kọ́.
Bí ẹni pé ṣe la mọ̀mọ́ sọ pé lónìí o, aṣọ bá wọ̀
rèé. Ọ̀dà nítorí pé òní wá jẹ́ àyájọ́ gbogbo obìnrin lágbàáyé, International Women Day. Ọ̀rọ̀ obìnrin náà ni ó pọ̀ jù ní ọ̀rọ̀ wa. Àwa gbé ọkùnrin wá tí ó sọ̀rọ̀ nípa àwọn obìnrin. Torí tá a bá gbé obìnrin wá tí ń sọ̀rọ̀ nípa obìnrin, wọ́n lè ní wọ́n háìpù ara wọn ni, wọ́n bu ìkúnra wọn ni. Àmọ́ ọkùnrin tó mọ iyì obìnrin
tí wà ní kalẹ̀
lónìí láti ṣe bẹ́ẹ̀, láti sọ̀rọ̀ lórí àwọn Obìnrin. Á ka gbogbo ẹ̀ lérèfé ní pápá báyìí bá a ṣe ń lọ ní ìsìlámù àkà lérèfé lérèfé. Nínú ìwé ìròyìn Kaftan Post ńlẹ́lẹ́yìn wà lórí ọ̀rọ̀ àwọn obìnrin eléyìí tí àyájọ́ wọn jẹ́ òní. Ipa àwọn obìnrin nínú ìdàgbàsókè orílẹ̀-èdè wa Nàìjíríà kò kéré o. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, Gómìnà Uzodinma ló sọ bẹ́ẹ̀. Gómìnà Hope Uzodinma ti ìpínlẹ̀ Imo náà ló sọ pé àá gbogbo àwọn obìnrin lágbàáyé pé ipa wọn kò ṣe bẹ́ẹ̀, kò kéré, pàápàá jùlọ lórílẹ̀-èdè Nàìjíríà. Ó wá gbà wọ́n níyànjú pé ẹ máa tẹ̀síwájú ní ṣíṣe àwọn ohun tó yẹ kẹ́ ẹ ṣe láti fi gbé orílẹ̀-èdè Nàìjíríà ga. Inú ìwé ìròyìn Kaftan Post nìyí wà láàárọ̀ yìí.
Lójú ìròyìn Kaftan Post bákan náà, Sunday Igboho gba òmìnira láti lọ tọ́jú ara rẹ̀ nílé ìwòsàn ní orílẹ̀-èdè Benin Republic.
Àtúndúpẹ́ lónìí àyájọ́ àwọn obìnrin lágbàáyé.
Ọwọ́ ẹ̀rọ láti
ọwọ́ ẹ̀rọ lẹ́bàá obìnrin, ọwọ́ ẹ̀rọ lóbìnrin bá wáyé.
ọwọ́ ẹ̀rọ Business tó bá sáwa obìnrin, àwùjọ ò lè dùn.
business
Iyọ̀ làwa obìnrin jẹ́.
Ẹ pẹ̀lẹ́ o, bóyá tó ń fi sẹ́gbẹ̀ẹ́ omi.
Táwa bá tiẹ̀ jẹ́ yọ̀kí lẹ́yìn o, ṣé po lẹ́yìn àbí magí?
Ìjọ ohun tó bá wù ara lè jẹ, àwa lè ròjà tó kù.
Àwa ṣáà lè iyọ̀ tí ò bá síyọ̀ nínú oúnjẹ, ọmọ bó ṣe rí.
Àfi ìjẹyọ̀.
Àwọn àfi tí ń jẹyọ, èmi mo máa fi tó ń jẹyọ.
Tó ń jẹyọ àfi ọ̀dọ̀ tiẹ̀ ò kò rí. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Adúpẹ́, adúpẹ́.
Bàbá ẹni tó jẹ́ àlejò wa náà, wọ́n tún sọ̀rọ̀ lórí ìyẹn. Lórí ọ̀rọ̀ àyájọ́ obìnrin náà, nínú ìwé ìròyìn Kaftan Post, àgbà òṣèré Nollywood ni eléyìí tí a mọ̀ sí Kate Obi Okafor náà ló ti pè fún fífòpin sí gbígbé àwọn ọmọ kéékèèké níyàwó lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ló ń ṣe àkóbá fún ètò bíbí àti ó ń ṣe àkóbá fún orílẹ̀‐èdè wa Nàìjíríà. Òun ni ò jẹ́ kí àwọn ọmọ kí wọ́n mọ ohun tó yẹ kó tọ́ nígbà tó jẹ́ pé ní tẹ́ ẹgbẹ́ ìyàwó gan
kò tí ì mọ nǹkan kan, kò tí ì mọ ọwọ́ tún yàtọ̀
sọ́wọ́ òsì, bó ni ó ṣe tọ́mọ tí ó fi dáa. Bẹ́ẹ̀ bá fẹ́ kà á, ń bẹ nínú ìwé ìròyìn Kaftan Post tó jáde láàárọ̀ yìí.
Lójú ìròyìn Kaftan Post bákan náà, lẹ́yìn ìtúsílẹ̀ Sunday Igboho, Yorùbá Nation ló yẹ kí á gbájúmọ́ ní ọdún 2023 dípò ìjà fún orílẹ̀-èdè Yorùbá Nation. Wọ́n ní pé ó yẹ kí á gbájúmọ́ ìdìbò ọdún 2023 eléyìí tó ń bọ̀ lọ́dún tó ń bọ̀.
Yorùbá Nation,
wọ́n ní ìdìbò ọdún 2023 ní ká gbájúmọ́, ká sì sọ̀rọ̀ lásọgún.
Àwọn wo ni wọ́n sọ bẹ́ẹ̀?
Àwọn ọ̀dọ́ Yorùbá, àwọn náà sọ bẹ́ẹ̀.
Sọ bẹ́ẹ̀ tọ́ ẹ lọ kà á nínú ìwé ìròyìn Nínú ìwé ìròyìn Kaftan Post lèmi náà ṣe wà.
Kaftan Post.
Ṣe é ṣe mọ̀ pọ́wọ́ obìnrin máa ń mú láyà mi? Èmi ò mọ nǹkan kan. Ṣe rí èmi máa sọ pé Lámìdé, kí ló mọ̀? Mi mọ nǹkan kan, obìnrin mo mọ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin lọ́kọ́ wa.
Èmi nìkan yìí náà ni. Ẹ rí wípé lọ́tún lósì, obìnrin lọ́tún, obìnrin lósì lọ́rọ̀ mi.
Níwájú lẹ́yìn.
Lẹ́yìn obìnrin ni. Ọkùnrin tó bá sì ń ṣe dáadáa, Iṣẹ́ ẹni tí wàá yóò fi tí ì rí mi mú báyìí, àwọn obìnrin ni.
obìnrin náà ni. Àwa ni tí ò bá sáwa.
Tí ò bá sí àwọn wọn bá ti mú olúwa rẹ̀ ní kí ni mo bára mi nù gi ìrókò ńjọ́ kan, ọkọ rẹ̀ pé obìnrin ló tún nílẹ̀.
Ọlọ́run ṣeun.
LCCI ti pè fún ìpíndọ́gba láàrin ọkùnrin àtobìnrin o ní Nàìjíríà. Nínú ìwé ìròyìn Kaftan Post ńlẹ́tìrì o, the Lagos Chamber of Commerce and Industry, LCCI, náà ni wọ́n ti wò pé àwọn òfin tá a gbọ́dọ̀ máa gbé lẹ̀ báyìí, òfin tó gbọ́dọ̀ jẹ́ wípé yóò mú àwọn obìnrin, yóò pín ní ìdọ́gbandọ́gba pẹ̀lú àwọn ọkùnrin, iná ní ká máa gbé lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Wọ́n ní kíni? Inú ìwé ìròyìn Kaftan Post náà ni ó wà láàárọ̀ níbi tí Dr. Michael Ọláwálé Cole tí ó jẹ́ ààrẹ wọn tí ó ti ń sọ̀rọ̀. Òótọ́ ọ̀rọ̀ sì tún nìyí o. Bàbá wa táwọn ẹni tá a gbé wá gẹ́gẹ́ bí àlejò lónìí, wọ́n tún bá a sọ̀rọ̀ ẹ̀ ń sùn nílẹ̀.
Lójúwé ìròyìn Kaftan Post, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tako ìròyìn pé wọ́n ní káwọn èèyàn san $1,000 tí wọ́n bá fẹ́ lọ sí orílẹ̀-èdè Ukraine. Ṣé kí n kà káwọn èèyàn lè mọ bó ṣe lọ ṣókí?
ní
Ìjọba Nàìjíríà ti sọ̀rọ̀ tako ìròyìn tó gbòde pé àwọn èèyàn forúkọ sílẹ̀ níléeṣẹ́ ilẹ̀ òkèèrè Ukraine tó wà ní ìlú Àbújá láti lọ jagun ní orílẹ̀-èdè Ukraine. Nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ iléeṣẹ́ òkèèrè Nàìjíríà Francisca Omayuli buwọ́lù, ó ní àwọn kan lọ sí iléeṣẹ́ òkèèrè Ukraine tó wà ní Nàìjíríà láti mọ̀ bóyá òótọ́ lọ̀rọ̀ yìí. Ó ní wọ́n sọ pé lóòótọ́ làwọn ọmọ Nàìjíríà kan wọ́n wá sọ́dọ̀ àwọn pé àwọn fẹ́ lọ kópa nínú ogun tó wáyé láàrin orílẹ̀-èdè Ukraine àti ilẹ̀ Russia, àmọ́ kò ní káwọn èèyàn mú owó kankan wá fún àti lọ sí orílẹ̀-èdè náà. Tí wọ́n fẹ́ kà sí lórí ìròyìn yìí, ẹ gbójúwò ìròyìn Kaftan Post jáde láàárọ̀
Ẹ ti wá rí báyìí ní ìsìn, wọn láwọn sọ pé wọ́n ní $1,000 tí Èmi náà ń wò náà, abẹ́bọ̀ jagun.
$1,000. Ẹ tún ní amówó wá.
Ẹ tún ní amówó wá. Èyí tí mo tiẹ̀ ti ready àti lọ jagun òun gan débi pé ọ̀tọ̀ pé wọ́n fẹ́ lọ
pé èèyàn fẹ́ lọ fẹ̀mí ara ẹ̀ wé ní kéèyàn mọ̀ sanwó.
Nígbà ní orí abẹ́yẹfò, ojú òpó abẹ́yẹfò Twitter náà ni Senator Shehu Sani ti ń sọ wípé àwọn tí wọ́n sọ pé tó wọ́n fẹ́ lọ sí Ukraine lọ jagun tí wọ́n mọ̀ pé àwọn san ogun, ṣùgbọ́n tí wọ́n ń béèrè owó lọ́wọ́ wọn, ó ní wọn kúkú ṣe relocate sí north, kí wọ́n lọ lo Apá àríwá ilẹ̀ yìí, kí wọ́n lọ fún láti jẹ́ kí gbogbo nǹkan kó lè ṣe bẹ́ẹ̀, kó lè ṣẹnu rẹ̀.
apá àríwá ilẹ̀ yìí. lo gbogbo agbára wọn orílẹ̀-èdè wa
Ìròyìn tó tún wà lọ́wọ́ mi yìí, ìròyìn ayọ̀dàpọ̀ mọ́ àbí èmi ìmẹ́lẹ̀ tá a pè torí ṣe mọ̀ pé tí nǹkan bá ti gbẹnu tán, tó bá ń padà ń rọlẹ̀, ayọ̀ náà látún pè.
Ayọ̀ ni.
Bí káìsàn ó ṣe èèyàn báyìí nísìnyí, káìsàn ó máa wá lọlẹ̀, inú dídùn náà ni. Ní orílẹ̀-èdè Nàìjíríà, a tún ti ṣe àkọọ́lẹ̀ èèyàn 2 péré eléyìí tó lùgbàdì àrùn COVID-19, látàrí bí ó ti jẹ́ pé àrùn ọ̀hún náà ni ti ń lọlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà báyìí. Àtúndúpẹ́. NCDC ní wọ́n sọ bẹ́ẹ̀, yíwọ̀n àjọ tó ń gbógun ti ìtànkálẹ̀ àrùn lórílẹ̀-èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Kaftan Post lẹ́sì ti rí láàárọ̀ yìí.
Lójú ìròyìn Kaftan Post, àsìkò ti tó fún wa láti gba ìpínlẹ̀ Ọ̀ṣun padà lẹ́yìn ọdún 12 tí a ti ń ṣe ẹgbẹ́ alátakò. Alága ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Ọ̀ṣun ló sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ pé òní ní ìdìbò abẹ́nú ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Ọ̀ṣun, a sì ń rọ̀ wọ́n pé kán ra ṣe ní jẹ́jẹ́, wọn láwọn fẹ́ gba Ọ̀ṣun padà lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú APC.
wọ́n fẹ́ gba Lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú APC.
Bẹ́ẹ̀ ni, wọ́n lélẹ̀ táwọn ṣe alátakò fọ́dún 12 ó tó gẹ́.
Inú mi ó sì tún dùn tí a bá lè bi àlejò wa léèrè lórí ọ̀rọ̀ ọ̀hún, wọ́n gbà padà àbí kó wà ń bí ọ wà,
bẹ́ẹ̀ ni, àbí kó tiẹ̀ lọ síbòmíì yàtọ̀ sáwọn ẹgbẹ́ òṣèlú méjèèjì.
Ẹ̀kọ́ lọ́wọ́n ọ̀ ṣàánú wa. Àbí sọ́ṣèlú gan ló tiẹ̀ yẹ ká wò ní àbẹ́ni tí a fẹ́ gbé. Nínú ìwé ìròyìn Kaftan Post, àlọ́rọ̀ obìnrin níṣẹ́, àwọn obìnrin Nàìjíríà ti ṣèlérí o láti fòpin sí àìṣedéédé òṣèlú. Wọ́n tẹ̀síwájú láti máa wà ní ilé aṣòfin àgbà.
Lójú ìròyìn Kaftan Post, lórí ètò ìdìbò tó ń lọ lọ́wọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun nínú ẹgbẹ́ òṣèlú PDP náà nìròyìn dálé lórí bí ìdìbò ẹni tí yóò díje lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP lọ́ṣun ṣe kù díẹ̀ ní Akin Ògúnbíyì ní òun kò ṣe mọ́. Ó lóun ò díje mọ́, àná ló sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, ọjọ́ kan kù.
Ó kù wákàtí 24.
Bàbá lòun ò ṣe mọ́ nítorí ìkọlù, ẹ̀rù ń bá wọn pé àwọn kan lè ṣe ìkọlù sí àwọn alátìlẹyìn àwọn, àwọn ò sì fẹ́ wàhálà àti rògbòdìyàn. Wọ́n bá yà ní àwọn ò ṣe mọ́ o. Nǹkan tá a gbọ́ nìyẹn.
Tọ́ nínú ìwé ìròyìn Kaftan Post tí mo wà dẹ́kojú, ààrẹ ilẹ̀ Ukraine ti ṣèlérí o wípé ò ní fi Kyiv sílẹ̀ látàrí ọ̀rọ̀ ogun. Ẹ̀wọ̀n kan gbọ́ fìrìfìrì pé bàbá ti fẹ́ na pápá bora, bàbá ní pé wọ́n ní bùbá làwọn wà, pé kò sí ohun tí ó jọ.
kò sí tó jọ
Bẹ́ẹ̀ bá wá wọnú ìwé ìròyìn Kaftan Post níbi táwa náà ti máa wá sọ̀rọ̀ láàárọ̀ yìí. Ẹ Adépéjú, ààrẹ Muhammadu Buhari gbóṣùbà fún Ọ̀ṣínbàjò fún iṣẹ́ ìfọkàntán àti ìfàyàrán lẹ́nu iṣẹ́ gẹ́gẹ́ bí bàbá ti pé ọdún 75 lónìí Fún ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò tí ó jẹ́ igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, a sọ wípé happy birthday to you, ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
dókítà, lókè èèpẹ̀. Hip hip hip.
Hooray!
Ẹ̀mí yá gùn.
Yóò gùn, kò ní gùn bí ọ̀pá àbọ̀n. Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, ìbànújẹ́ ò ní dé báyìí o. Adúpẹ́ pọ́nrán tó fi ọdún kan fún ọdún yín báyìí. Lágbára Ọlọ́run, ẹ̀ ní pàdánù, ẹ̀ mọ̀ lọ síwájú o, ẹ̀ sì tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà débi tó dáa. Lórúkọ iléeṣẹ́ Kaftan Television Yorùbá, akí igbákejì ààrẹ wa ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò kú oríire ti
ayẹyẹ ọjọ́ bí.
Ẹ ṣeun o, yíyún lápá abẹ́yìn.
Bẹ́ẹ̀ ni, lójú ìròyìn Kaftan Post, dókítà, ǹjẹ́ ti gbọ́?
Pé kí ni?
Ọwọ́ ti tẹ afurasí awakọ̀ BRT tí Àyànwọlé Bámiṣé wọ̀, ó ti wà ní àhámọ́ iléeṣẹ́ ọlọ́pàá báyìí.
Ọ̀rọ̀ yìí ó jọ̀rọ̀ tó yẹ kí ká sọ̀rọ̀ lé lórí torí àkókò wa tí bàbá bá ti dé, tí àlejò wa bá ti dé,
kán bá wa sọ̀rọ̀ lórí ẹ̀. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ọkọ̀ ìjọba.
Ọkọ̀ ìjọba, nígbà tí ẹni ká má wọ ọkọ̀ sọ́lẹ̀,
sọ́lẹ̀, tọkọ̀ sọ́lẹ̀ gan tí wàá fẹ́ dájú tí
tọkọ̀ sọ́lẹ̀ wá tó wá fẹ́ dájú Táwọn ní ọkọ̀ ibùdókọ̀ èrò, ọkọ̀ ìjọba, kéèyàn tún wọkọ̀
àbílẹ̀ táwọn ní páàkì. ìjọba, tó yẹ kéèyàn wọ̀ kó sùn, balẹ̀,
kó sùn kó sùn, kí ẹ máa sọ pé ẹ ti débi tẹ́ ẹ lọ, pé ẹ jọ̀ọ́, ṣé mo ti débẹ̀ o? Òun rèé báyìí o, ọkọ̀ ìjọba alárábìnrin yìí tún wọ̀ tó di tó dọ̀ràn báyìí.
Ó lágbára.
Ó di pé wọ́n ń pàdánù Ó bani nínú jẹ́.
ẹ̀mí. Ó bani nínú jẹ́. Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ó burú jáì.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Mò ń wo ibi tí wọ́n ti ń ṣe ìpàdé Láàárọ̀ yìí, live and direct tí wọ́n ń gbé ní ẹ̀gbọ́n arábìnrin òun ló ń pariwo pé nǹkan kan ò gbọ́dọ̀ ṣe àwọn o, torí pé àwọn ní ẹ̀rí.
Ẹ̀rí àrídájú.
Nígbò sì ti mọrú orílẹ̀-èdè tó wà, kọ́lọ́hún jẹ́ kí ẹ̀ka ètò ìdájọ́ wa ó dúró Ẹ wò ó, mò ń bọ̀.
kí ìdájọ́ dúró lórí ọ̀rọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Kaftan Post, OAU ti sún ayẹyẹ ìgbaniwọlé síwájú láì ní gbèdéke rárá. Ayẹyẹ tí wọ́n ń pè ní matriculation. Wọ́n ti sún síwájú. Ẹ lọ kà á.
Ó dáa.
Lórí ọ̀rọ̀ àyànwọlé tí o sọ lẹ́ẹ̀kan, Bámiṣé Àyànwọlá yóò gba ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ bí wọ́n ṣe jí ṣe nǹkan kan.
Tán ṣe jí gbé.
Sanwó-Olú ló sọ bẹ́ẹ̀. Ó wá ní BRT kó safe o, bàbá ló safe.
Àwọn èèyàn ò ní fẹ́ wọ̀ mọ́ báyìí. Ẹlòmíì yóò tẹ̀ rò pé kóun kúkú rìn.
Kéèyàn kúkú rìn gan.
Kóun wọkọ̀.
Ẹ ṣe rí, ẹ kàn yẹ pé àwọn ọkọ̀ lọ̀rọ̀ sí ẹ̀dá ẹ̀, kò síbi tí wọ́n lè gbà náà.
Àwọn kàndánù rẹ̀ sí.
Àwọn kàndánù rẹ̀ sí. Irú ilé báyìí ní sìn, ṣé gómìnà láàbò?
Àbí àbá rẹ.
Àbá rẹ̀ Àbọ̀lọ́pàá láàbò?
àbáwọn ọlọ́pàá.
Ṣé ọlọ́pàá ní ń wọkọ̀? Ṣé sọ́jà ní ń wọkọ̀? Àbí Sanwó-Olú tó gbé BRT tó ní ó tún máa wà á?
tó gbé ilẹ̀. Níbo? Kò sí.
Kọ́lọ́hún ó ṣàánú wa. Ẹ wò ó, nínú ìwé ìròyìn Daily Post náà lélẹ́yìí tún wà báyìí. Ẹni tí ó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ IPOB ló sọ pé Nnamdi Kanu ló kàn báyìí tí wọ́n ó tù ú lẹ̀ lẹ́yìn Sunday Igboho.
lẹ́yìn Sunday
Mo sì mọ̀ pé àwọn èèyàn pípé ohun tí wọ́n lónìí orí Sunday Igboho ni.
Yóò yapa,
Ẹ dákun, International Women Day là ń ṣe.
Lónìí, ẹ dákun.
kéèyàn kan kéèyàn kan kéèyàn kan má
Ẹ sọ tí àwọn míì ẹ lè sọ́dọ̀ la, àmọ́ lónìí ẹ jẹ́ ká Á sọ ní ok, kò sí wàhálà.
á sọ̀rọ̀ Sunday Igboho. Pé orí inú dídùn inú dídùn ní mú kó yá wá.
Mo tẹ̀ mọ̀ fáwọn èèyàn ẹlòmíì kò mọ̀ pò ní ní àyájọ́ àwọn obìnrin.
Ti Sunday Igboho.
Tí Sunday Igboho ni.
Ẹlòmíì ò sì tí ì gbọ́.
Ẹlòmíì gan fẹ́ kétò bẹ̀rẹ̀ lónìí ká lè sọ lẹ́kùnrẹ́rẹ́.
A sì sọ lẹ́kùnrẹ́rẹ́, àmọ́ wọn ní kò lè kúrò ní Benin Republic báyìí.
Bẹ́ẹ̀ ni, pé kò gbọdọ̀ kọjá orílẹ̀-èdè náà.
Pé kò gbọdọ̀ kọjá orílẹ̀-èdè Benin Republic. Kí Ọlọ́run ọ̀dàkùn kó ṣàánú wa.
Àmín.
Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹ̀yin ló kàn o, ẹ̀yin ni Russia ló ń bọ̀ wá parun lẹ́yìn Ukraine.
Àwa wo? Àwa wo?
Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀.
Ta ló sọ?
Zelensky, yíyún ààrẹ orílẹ̀-èdè Ukraine náà ló sọ bẹ́ẹ̀ fún US àti NATO. Ó láwọn ló kàn wo torí àkókò wa, kí nǹkan má bàa kó má bàa kọjá ààyè òun ni. Àmọ́ ẹ jẹ́ n ka ẹyọ kan yìí sí. Ó bani nínú jẹ́, ó jẹ́ ohun tó dani lọ́kàn rú, ó jẹ́ ohun tó gbómi dé sójú èèyàn sí i wípé nípínlẹ̀ Ògùn wọ́n tún ṣe bẹ́ẹ̀, àwọn kinní burúkú yìí wọ́n tún mú ọba kan, wọ́n tún sún wọ́n pa odidi ọba láyé. Kọ́lọ́hún ó ṣàánú wa.
Láìpẹ́ yìí náà.
Baálẹ̀ Ọlọ́wẹ̀ ti Gbàgùrá nínú Abẹ́òkúta, ní Abẹ́òkúta North Local Government, yìí ìjọba ìbílẹ̀ Àríwá Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn, Olóyè Akin Mohideen iná ni wọ́n ti fi ìròyìn ẹ̀ lélẹ̀ wípé wọ́n sún tí ẹ̀mí fi bọ́ ní ara rẹ̀ pẹ̀lú àwọn kan tí wọ́n tiẹ̀ tí ìwà mọ̀ báyìí. Wọ́n ní ṣẹlẹ̀ òun náà ni ó ṣẹlẹ̀ ní nǹkan bíi oṣù kan lẹ́yìn ìgbà tí Olú of Agodo, yíyún Ọba Àyìndé Ọ̀dẹ́tọ́lá, tí wọ́n sọ òun náà tó wà gbàgbé ní ìjọba ìbílẹ̀ Ewékòró níyùn ti ṣẹlẹ̀ o. Ìmí ló tún ṣẹlẹ̀ yìí. Kọ́lọ́hún ọ̀dàkùn kó ṣàánú wa. Kí ló ṣẹlẹ̀ ńbẹ̀ gan? Ẹ wọnú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí. Ẹ wo, ìròyìn pọ̀ nílẹ̀ bíbà, àmọ́ ẹja dókè lọ́wọ́ torí àlejò wa kẹ́yìn náà lè ráyè àǹfààní láti pè wọlé. À ń lọ,
à ń bọ̀, àti dé.
Ǹjẹ́ ó wu ìwọ láti máa gbé ní agbègbè, ìlú tàbí orílẹ̀-èdè tí òye ti wà wípé kò sí bí ọ̀bọ ṣe ṣorí tí ìnàkí ò ṣe?
Ǹjẹ́ ìwọ tiẹ̀ ní àfojúsùn irú ìgbé ayé níbi tí àparò kan kò ti ga ju ìkan lọ bí?
Àbí ìwọ ò tiẹ̀ mọ̀ wípé ó ṣeé ṣe láti ní àwùjọ níbi tí takọtabo ti ní ẹ̀tọ́ kan náà lábẹ́ òfin láti díje dupò, jẹ́ aláṣẹ tàbí apàṣẹ, láti wà ní ipò aṣáájú tàbí ipò mìíràn tó bá ìgbà mu, láìsí húrùnhúrùn wípé obìnrin ni kò lè débẹ̀, obìnrin ni kò lè jẹ́ olórí wa, obìnrin ni kò lè jẹ́ aṣáájú wa?
Ó ṣeé ṣe o, tí èmi àtìrẹ gẹ́gẹ́ bí obìnrin bá lè dìde gírí láti dí àlàfo tó wà láàrin ọkùnrin àti obìnrin ní gbogbo ọ̀nà.
Nítorí obìnrin ní ọgbọ́n, obìnrin ní ìmọ̀, obìnrin ní òye, ó sì tún ní làákàyè pẹ̀lú láti tò ìlú àti orílẹ̀-èdè.
Dìde kí o gbé àgbédínà kúrò lójú ọ̀nà àti dé ipò tó tọ́ sí ọ gẹ́gẹ́ bí obìnrin.
Nítorí pé láìsí obìnrin kò sí ìlú, láti lè ṣe Kaftan TV Yorùbá, à ń kí àwa obìnrin wípé a kú àyájọ́ àwa obìnrin lágbàáyé. Happy International Women's Day.
Káàbọ̀ padà sórí ètò Ǹjẹ́ Ti Gbọ́. Bẹ́ẹ̀ ni, akónílé àkàlejò, gbogbo yín náà la kí, a ò lólódì ẹnìkan. Mo sì ń fi àsìkò yìí kí àwa obìnrin pé a kú àyájọ́ gbogbo àwọn obìnrin lágbàáyé. Ẹ̀mí wa ṣe púpọ̀ rẹ̀, ọ̀pọ̀ rẹ̀ la ó ṣe lókè èèpẹ̀. Orúkọ mi ò yípadà o, Adépéjú Adégbìtẹ́ ni, ọmọ nípínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ ọmọlúàbí. Adúmáadán presenter yín náà ló ń kí yín káàbọ̀ sórí ètò Ǹjẹ́ Ti Gbọ́, ibi tí a ti máa ń ka àwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan sí etí ìgbọ́yín. Ní òní, àrà ọ̀tọ̀ nítorí a ní àlejò pàtàkì ní àárín wa. Tó bá tó àsìkò, a ó máa jẹ́ kí ẹ mọ orúkọ wọn.
Tọ Samuel Olúbáyọ̀ Ọlámídé, MC tó gba skiyaski miskiyaski ẹgbẹ̀yaski, entertaining, refreshing and tantalizing, olórin ẹ̀mí tó dáńtọ́, oníjọba of ìjọba kingdom, ààrẹ mẹ̀kúnnù káàbàtà fún gbogbo orílẹ̀-èdè Nàìjíríà àti ní gbogbo àgbáyé, dókítà fún gbogbo àpèdè náà rèé. Kọlọ́run bá kó dákun kó ṣàánú wa. Ẹ̀sìn kó ayẹyẹ ti àwọn obìnrin ìyún ẹ rí i pé mo sọ pé àwa lónìí báyìí ní sọ obìnrin ni mí, nígbà bá di ọ̀la a máa di ọkùnrin padà. Kọlọ́run ó ṣàánú wa. A ní àlejò nílé agbára fún tòní láti máa yànnàná àwọn ìròyìn ilé ìtàtìkà sí ojú etí ìgbọ̀nyín àti ní ojú ìwòran yín létí ẹ̀ ti rí tẹ́lẹ̀ní tá a ní ní ilé agbára. Yorùbá ní ẹni tá à ń gbéyàwó bọ̀ wá bá kì í garùn, àmọ́ ní ìsìn wọ́n ti ń garùn. Adépẹ́jú.
Dókítà, àlejò wa lónìí, ẹja ńlá ni wọ́n láti ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ ọmọlúàbí, ibi tí a ti máa ń ṣe gbogbo nǹkan ní létò ètò ètò. Orúkọ wọn ni Dókítà Tósìn Ọ̀dẹ́yẹmí. Bẹ́ẹ̀ ni, àwọn ni alága ẹgbẹ́ òṣèlú NNPP ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun. Àlejò wa, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ
ṣé o, abọ́kùn, ẹ kú ètò.
Yes, sir. Ẹ ṣeun sir.
Dókítà wa tó tún jẹ́ olóṣèlú.
Bẹ́ẹ̀ ni, kódà olùṣọ́àgùntàn ni wọ́n. Olùṣọ́àgùntàn olùṣọ́àgùntàn kì í ṣe, ẹ wò ó, ẹ gbàgbé o.
Alága ẹgbẹ́ òṣèlú NNPP ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà la ṣe bẹ́ẹ̀ ta ní.
Bẹ́ẹ̀ ni,
Ẹ bá wa kí àwọn aráàlú.
Mo kí gbogbo ẹ̀yin ará létẹ̀ ń wò wá, mo kí wa pé a kó àkókò yìí, a kú bó jọjọ ṣe rí. Ọlọ́run á máa gbà fún wa o.
Àmín.
Mo dẹ̀ kí ẹ̀yin atọ́kùn ètò náà pé ẹ kú ilé o.
Ẹ ṣeun sir. Yes sir.
Ojú yín ojú Irọ́, irọ́, ojú yín ń dán o.
Ọkọ̀ jẹ́pọ̀.
Ojú wa ń dán.
Àbújá dá o.
Ojú tí ń ná ìbáyà bóyá ẹ̀sìn kan lẹ̀kẹ́ tó lọ kó lè máa bẹ́ẹ̀ sí.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ ní pápá àpá Yorùbá ní bàbá débi iṣẹ́ ṣíṣe báyìí náà ni à ṣe é.
Bẹ́ẹ̀ ni.
Bàbá wa tí ẹ jẹ́ alága ẹgbẹ́ òṣèlú NPP nípínlẹ̀ Ọ̀ṣun, ẹ bá dá ọkọ̀ yín ní ràbájì gan fáwọn èèyàn kí wọ́n lè mọ̀ pé tó ẹ̀yin ni o.
Orúkọ mi ni Dókítà Tósìn Ọdẹ́yẹmí, tí mo jẹ́ alága fún ẹgbẹ́ NNPP, New Nigeria People's Party. Mo tún wá jẹ́ akọ̀wé fún gbogbo ẹgbẹ́ òṣèlú tí ó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Orúkọ mi nìyẹn.
Tọ, ẹ ṣeun.
Ẹ káàbọ̀ sórí ètò sir.
Ẹ ní pápá ẹ jẹ́ bẹ̀rẹ̀, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ tí àwọn obìnrin ní àgbáyé, torí Yorùbá ní láìsí obìnrin, ọ̀dẹ̀ òdùn.
Ọ̀dẹ̀ òdùn.
Láìsí obìnrin, bí ìgbẹ́ báyìí náà nílùú.
Bẹ́ẹ̀ ni.
Kí lẹ rí sí ti àyájọ́ àwọn obìnrin lágbàáyé báyìí, àti wípé kẹfòkò kan pẹyẹ méjì ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lọ́wọ́ yìí, wọ́n yọ tàwọn obìnrin, wọ́n yọwọ́ kí là ń kó wọn sẹ́yìn díẹ̀ nígbà tí wọ́n ń dìbò. Kí lẹ rí sí ìgbésẹ̀ wo lẹ rò pa lè gbé?
Mo fi àkókò yìí bẹ̀ àwọn aṣáájú arílẹ̀gbìmọ̀ aṣòfin. Ohun táwọn obìnrin ń béèrè fún ò pọ̀ jù.
Àbí?
Ká tiẹ̀ fi àyájọ́ ọjọ́ wọn ká fi dùn wọ́n nínú. Kẹ́bẹ́rẹ́ wo kinní yẹn, ó fì sí ìyà kan ju ìyà kan lọ. Àwọn kan mọ iyì obìnrin ju àwọn kan lọ. Àwọn kan gbà pé kí obìnrin wà nínú ìyẹ̀wù, iṣẹ́ rẹ̀ ojú kó wá ń jẹ, kó tọ́jú ọmọ, kó sì wọ yàrá tọ̀hún.
Nílé ìdáná.
Àwọn kan dẹ̀ wò wípé kẹ́ bá wo àgbáyé, ipa tí obìnrin ń kó ní ìsinyìí kò sí fọwọ́rọ́ sẹ́yìn. Ẹ̀yin màmá wa, ẹ̀yin ìyàwó wa, ẹ̀yin ọmọ wa obìnrin, ẹni pàtàkì ni yín o.
Ẹ ṣeun.
Èèyàn ńlá ni yín o.
Ẹ ṣeun.
A kí yín fún ọjọ́ òní.
Ẹ ṣeun sir.
A kẹ́ yín, a gẹ̀ yín, ìkẹ́ Ọlọ́run kó má kúrò lára yín.
Ẹ ṣeun, adúpẹ́, adúpẹ́.
Tọ́, kó tó di
Lórí tí àwọn obìnrin náà lèmi náà fẹ́ sọ. Wọ́n ní tí nǹkan táwọn obìnrin tún jà fún, tí wọ́n ń jà fún nílé ìgbìmọ̀ aṣòfin, ó ní pé kí àwọn máa jẹ́ ọmọ ìlú kan náà pẹ̀lú ọkọ wọn. Àmọ́ àwọn aṣojúṣòfin ní rárá o, kò sí ní tó jọ pé kán máa lọ sí ìlú bàbá wọn, kán lọ máa ṣe nǹkan tó bá fẹ́ ṣe, bóyá wọ́n fẹ́ díje ni o, àbọ̀ fẹ́ dupò kan, kán lọ síbẹ̀, pé ilé ọkọ wọn, irọ́ o, kò sí ní tó jọ. Kí lẹ rí sọ sí
Ohun tá a fi ń sọ pé kí ẹ já wo àwọn ìbò tó ń bọ̀ rèé, a máa ń pe kinní kan ní àfojúsùn, ohun tá a ṣe. Ká bá wò dáadáa, Yàtọ̀ sí obìnrin tó bá ti wà ní àgbègbè kan fún iye ọdún kan, ó lè sọ pé ọmọbẹ̀ yẹn ni ẹ́. Ká tó wá sọ ẹni tí ó fi ọ̀dọ̀ bàbá rẹ̀ lẹ̀ láti wá máa ṣàbíamọ fún wa, ó pààrọ̀ orúkọ láti orúkọ bàbá ẹ̀ sí orúkọ ọkọ. Ah, kò tí ẹ̀ yé mi báwọn aṣíwájú wa ṣe ń ronú, torí mi gbọ́dọ̀ parọ́ fún yín, kò yé mi. Ohun tí mo bá ní, ìyàwó mi ló ní. Ibi tí mo bá tẹ̀, ìyàwó mi ló tẹ̀ bẹ̀. Níwọ̀n kíní yẹn fi sí bí kan ju bí kan lọ. Ẹ má jẹ́ ká tanra wa, kò ń ṣe gbogbo wa là ń sọ bẹ́ẹ̀, kò ń ṣe gbogbo àwọn ìgbìmọ̀ wa ló ń sọ bẹ́ẹ̀, kò ń ṣe àwọn sẹ́nitọ̀ òyìnbó ló ń sọ bẹ́ẹ̀. Ìyà kan, ìyà yẹn dẹ̀ rèé, kẹ́ bá tún gbọ́ àlàyé tiwọn náà, ó tún dùn mọ́ wọn lẹ́nu. A gbọ́dọ̀ balance yẹn. Ó dùn mọ́ wọn lẹ́nu pé rárá o, ẹlòmíràn tún Bíbélì kí pé Bíbélì wípé kí obìnrin kó wà ní ìdákẹ́jẹ́.
Láì ṣe Pọ́ọ̀lù.
Kó má lè sọ̀rọ̀.
Kó má lè sọ̀rọ̀. Ṣùgbọ́n Bíbélì yẹn tún padà sọ wípé ní ìgbà ìkẹyìn, èmi ò tú ẹ̀mí mi jáde sí ara àwọn ọmọ yìí, lọ́bìnrin lọ́dọ̀ọ́.
Àbí kò lọ́kùnrin nìkan.
Kò lọ́kùnrin nìkan. So, la èmi fẹ́ kí a mọ̀ pé sáà níjọba, ìjọba kan bọ̀ tí yóò gbé obìnrin gẹ̀gẹ̀. Èmi náà ń bi àwọn obìnrin wípé ẹ gbìyànjú, ẹ wọnú òṣèlú, ẹ díje. Màá sọ nǹkan méjì fún yín tí mo mọ̀ nípa rẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú. Kò sí ẹgbẹ́ òṣèlú tó máa ń fi owó lé obìnrin. Àwọn méjì kan wà, irú ẹgbẹ́ wa NNPP, lánàá tá a ṣèpàdé làbújá, a sọ wípé gbogbo obìnrin tí ó díje kò gbọdọ̀ sanwó. Gbogbo àwọn tí ẹ̀yà ara wọn kò pé,
tí wọ́n jẹ́ aláàbọ̀ ara, àléébù,
wọ́n jẹ́ aláàbọ̀ ara, tán ní àléébù kan, wọn gbọdọ̀ sanwó.
Ìgbésẹ̀ ńlá leléyìí.
Tí a bá wá wò tí irú ẹgbẹ́ rẹ̀ bá dérí ìjọba, yóò gbóbìnrin gẹ̀gẹ̀. Wọ́n sọ débi wípé láti òkè dé ìsàlẹ̀, ẹ gbọ́dọ̀ fún obìnrin láàyè. Láti òkè dé ìsàlẹ̀, ẹ gbọ́dọ̀ fún àwọn aláàbọ̀ ara láàyè. Tí àbá tiẹ̀ tí ìdíjọba, àwa la níjọba ẹgbẹ́ wa, ẹja ṣe bí ó ṣe múnú wọn dùn.
Tó yẹ kí gbogbo ẹgbẹ́ òṣèlú ó máa ṣe.
tó ń Jàǹfààní rẹ̀, táwọn ọmọ ẹgbẹ́ jàǹfààní.
Ọ̀rà ẹ torí àkókò, ọ̀rọ̀ àwọn obìnrin yìí, ó fẹ́ dàbí ẹni wípé yóò dùn lọ́pọ̀ láti sọ lónìí.
Bẹ́ẹ̀, àwọn ló lè ní o.
Àwọn ni wọ́n ní òní. Ọ̀dà ẹjẹ́ wá wò báyìí lórí wípé àwọn kan máa, àwọn olóṣèlú, wọ́n máa ń lo àwọn obìnrin nílòkulò. Ẹ ṣe mọ̀ pé àwọn ìyá wa náà, bẹ́ẹ̀ dé ṣọ́ọ̀ṣì, àwọn ni wọ́n pọ̀ jù.
Àwọn náà pọ̀.
Bẹ́ẹ̀ dé mọ́ṣáláṣí, àwọn ni wọ́n pọ̀ jù.
Obìnrin ló pọ̀ jù níbikíbi.
Kò sí inú ẹgbẹ́ òṣèlú, àwọn náà ni wọ́n máa ń lọ lọ́sàn-án lóru ní gbogbo ìgbà. Àmọ́ nígbà tí nǹkan bá dípò bá dé, ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ òṣèlú, ọkùnrin ní ló wà ńbẹ̀, ọkùnrin ní ààrẹ, ọkùnrin ní akọ̀wé, ọkùnrin ní igbákejì, ọkùnrin ní akápò, ọkùnrin ní.
fọwọ́ rọ́ wọn sẹ́yìn. Lẹ́jọ́ ṣe é. Igbákejì. Akápò.
Ǹjẹ́ ẹ lérò wípé ṣé àìkàwé àwọn obìnrin, àbí àìnímọ̀ tó àwọn obìnrin, àbí nítorí pé àwọn obìnrin ń fira wọn ń gbé ọkùnrin nínú òṣèlú, wọn fira wọn ṣèṣekúṣe iná ló fà á tí wọ́n fi ń yẹpẹrẹ àwọn obìnrin bẹ́ẹ̀? Ṣe rò pé bóyá nítorí pé bóyá wọn ò dáńtọ́ ni?
Ẹ ṣe rí ìpele ni. Àwọn obìnrin kan wà tó dó sórí ẹsẹ̀ wọn, báwọn ò ní láíláí ṣe ìṣekúṣe láti dépò. Ó lè má rọrùn. À ń pe kinní kan ní òyìnbó àpè ní quality, ohun tó mú yàtọ̀, ohun àmúyẹ.
Àwọn
Àmúyẹ.
Tó bá ti ní ohun àmúyẹ tí orílẹ̀-èdè yìí nílò, torí kò sí o ò lè dáfira rẹ sípò, o ò sì lè dá díje pẹ̀lú orúkọ bàbá rẹ. O gbọ́dọ̀ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú láti jẹ́ olùdíje. Àwọn obìnrin wa gbọ́dọ̀ jáde láti máa dìbò. Ṣé rí àní parọ́ fúnra wa, ní gbogbo nǹkan, ní gbogbo nǹkan, ẹ lè yọwọ́ kí là ń kó obìnrin kúrò.
Kò tiẹ̀ ṣeé ṣe.
Mo lè sọ fún yín pé ta lẹni tó gòkè tí ò lọ́wọ́ obìnrin nú?
Kò sí.
Kò tí ì sí ẹni yẹn.
Obìnrin tí ẹni yá gbogbo èèyàn.
Kò sí ẹni tí ó ń rìn tí ò gba ọ̀dọ̀ obìnrin kọjá. Ó ṣeé ṣe kó jẹ́ ọkùnrin kó lóò fẹ́ yàwó. Àwọn ìjọ kan wà tí wọ́n ń gbà kọ́kọ́ ọkùnrin ó fẹ́ ìyàwó, tó máa ní gẹ́gẹ́ bí ó wù ẹ́ o láti ṣiṣẹ́ Olúwa, wọ́n fẹ́ yàwó, ṣùgbọ́n wọ́n yọ ìyàwó ní ọ̀rọ̀ rẹ ni wọ́n yọ ìyá.
Wọ́n yọ ìyá.
Wọ́n yọ ìyá.
Ìyá máa wà bẹ́ẹ̀.
Kẹ́ bá wo ìrìn àjò, kò sí ìpele, kò sí ẹ̀ka ní orílẹ̀-èdè yìí tá a fẹ́ mẹ́nubà tí ò sí ipa tí obìnrin ń kó.
Kò sí.
Tọ ẹ Adépẹ́jú, kó bóyá kó kọ́kọ́ béèrè béèrè rẹ, torí béèrè tí mo fẹ́ béèrè yìí, òun la fi parí ẹ̀.
Bẹ́ẹ̀ ni, àlejò wa, ẹ̀kú àtọ́tún látẹ̀kan.
Ẹ ṣé.
Ẹni káwọn obìnrin darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú kán lè láǹfààní àti díje, àmọ́ tán bá darapọ̀, ṣé bí wọ́n máa nílò àtìlẹ́yìn àwọn kan? Báwo náà ṣe lè ṣe tí ó fi jẹ́ pé wọ́n á rí àtìlẹ́yìn àtọkùnrin àtobìnrin, tí ò fi ní di pé obìnrin, àìmọye àwọn ilé tó jẹ́ pé wọ́n tiẹ̀ ti jáde gan, tó jẹ́ pé àwọn nìkan náà dá dìbò fúnra wọn, kò sí àwọn ẹbí wọn kò dìbò tó ránjọ́bìnrin? Kí lẹ rò pé àwọn obìnrin lè ṣe tán fi lè rí àtìlẹ́yìn?
Ṣe rí, mo sọ̀rọ̀ kan ṣáájú, mo léèyàn pàtàkì nìyí. Mo máa ń sọ fúnra mi, dókítà, tí n bá jí, tí n bá wọṣọ tán, máa sì wo jíngì, màá ní káì, ọmọkùnrin lóra tó yìí. Mi ò gbà kẹ́nikẹ́ni ó júwèé mi, èmi fúnra mi máa ń júwèé ara Fúnra mi ní ìwòjú pé ah, ọmọkùnrin ló dáa tó yìí.
ara yín.
Ìmọ̀ kíra mi ní méjì mẹ́jọ pé ah, ẹni tó lówó orí nǹkan kan rẹ, abẹ́ mi tó dúró dáa, lápá mi dúró, ẹsẹ̀ mi dúró, lójú gúnrégé bẹ́ẹ̀ ní ojú mi láàárọ̀ yìí. Ọ̀gá ní fìlà, ó ti kíra mi dáadáa. Ohun tí ẹnikẹ́ni bá wá sọ nípa mi ò ṣe pàtàkì tó ohun tí mo sọ nípa mi. Àwọn obìnrin wa gbọ́dọ̀ sọ ohun tí wọ́n jẹ́ fún ara wọn. Sọ pé èèyàn pàtàkì ni mí, mi ò ṣẹni tó ṣe fọwọ́ yẹpẹrẹ mú. Máa wí, wọ́n ní iṣu atẹnumọ́
kì í jóná.
Máa àní mo ní tí ẹ nílò sẹ́ẹ̀, mo ní n tẹ́ ẹ fẹ́, mo lè ṣe é. Ọmọbìnrin kan jáde láìpẹ́, ó lóun ó du ààrẹ, ẹ gbàgbé ẹ̀, ó ti gbórúkọ rẹ̀ jáde. Tí ó bá ráyè wọnú ẹgbẹ́ òṣèlú kan ní ọjọ́ kan, wọ́n ó jókòó bí eléyìí tó máa fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Ó ti jókòó pẹ̀lú ààrẹ kan, ààrẹ tó wà ńbẹ̀ lọ, èyí tó máa fẹ́ wà ńbẹ̀ náà dúró, wọ́n jọ jókòó papọ̀, wọ́n jọ sọ̀rọ̀. Ẹgbọ́n sà, ẹgbọ́n mà, kò sí tí ènìyàn fẹ́ dà mọ́ tó bá ti lórí ọ̀fẹ́ láti jókòó pẹ̀lú àwọn tó ga, ó ti ga.
Tán.
Ọ̀dà ẹ̀jẹ̀ ká lè kó tàwọn obìnrin kúrò ní apá, ká lè mú ìmíì, torí a gbọ́dọ̀ mú ẹyọ kan bá tẹ̀ mú gbogbo nǹkan míì.
Ẹyọ kan,
Lórí ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ wa tó jóbìnrin, òun ni mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Ẹ torí ẹ̀yin gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, mo rí pé bẹ́ẹ̀ tí ń sọ̀rọ̀ yìí báyìí nísìnyí, ẹ̀ ń sọ̀rọ̀ bí ìránṣẹ́ Ọlọ́run, ẹ̀ tún ń sọ̀rọ̀ bí olóṣèlú, àmọ́ tí ìránṣẹ́ Ọlọ́run yẹn ó fẹ́ ti òṣèlú.
jáde ju
Nígbà mo sì kọ́kọ́ ti rí fìlà yẹn, àwọn mi ní ah, kábíyèsí la gbé wá, kọ́lọ́wọ́ ṣàánú. Ẹ ṣe rí àwọn ọ̀dọ́bìnrin, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́bìnrin wa, wọn ò ní mọ̀ nípa kí ni òṣèlú jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn, tá a bá wo ọ̀pọ̀lọpọ̀ léèwé báyìí, nírú àwọn tí àwa ń bá pàdé gẹ́gẹ́ bí àwa tá a nímọ̀ nípa òṣèlú díẹ̀, a nímọ̀ nípa òṣèlú díẹ̀, àwọn ọ̀dọ́ tá à ń bá pàdé wọn ni, "Ah, see, whatever my husband is doing is what I'm doing. Nítorí ọkọ mi bá sá ti ń ṣe, òun lèmi náà ti ń ṣe." Ǹjẹ́ ẹ lérò àwọn ọ̀dọ́ yìí sì rèé, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́bìnrin ni wọ́n ti sọra wọn di ajá lọ́dọ̀ àwọn olóṣèlú nítorí àti gòkè, nítorí àti dépò, Nítorí àti jẹ, tó yẹ pé owó kéékèèké ni wọ́n ń fún wọn.
nítorí àti jẹ gan.
Kódà ẹlòmíràn wà láti ìpínlẹ̀ Ọ̀yọ́, Àbújá yá, Àbújá yá, torí pé ní Dágbére, wọn kò sì sí, wọ́n sì bá ní nǹkan pọ̀ náà ni wọ́n sì fún lówó táṣẹ́ eléyìí tí ó yẹ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin kan náà wà wà tó yẹ pé àwọn ọ̀dọ́ wọn, àwọn ọ̀dọ́bìnrin wọ̀nyí, wọ́n ń lò wọ́n pé tó o bá ti lè ti bílẹ̀, Kò sí pò.
Yóò lọ, tí ẹ̀ ní dágbére gan fẹ́nikẹ́ni. Bẹ́ẹ̀ni, kò sí nǹkan kan.
Kí lẹ rò pé àwọn ọ̀dọ́bìnrin wọ̀nyí lè ṣe, pàápàá jùlọ ìrònú wọn àti àwọn ọkùnrin gan tó jẹ́ pé lọ̀kulọ̀ wọ́n máa fi lu àwọn obìnrin nítorí òṣèlú
ní gbogbo ìgbà.
Ẹ ṣé.
Pápápá?
Atọ́kùn, ẹ wà túbọ̀ tán àwọn ọkùnrin yẹn ni o. Ẹ tí wà túbọ̀ tán wọn. Èmi mo lóṣèlú tó kọ́lé tó pọ̀, mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ó ti ń gun ọ̀kadà.
Hey, kábíyèsí.
Kò sí ní tó dá lájọ tó ní kó. Mi ì dẹ̀ sọ nípa ìránṣẹ́ Ọlọ́run, mo ń sọ bí olóṣèlú ni. Gbogbo tó bá ti gbé èrò rere wọnú òṣèlú, ẹ rí i pé nígbà tó bá kúrò níjọba, ìgbẹ̀yìn wọn á sì máa dáa. Ṣùgbọ́n ẹni tó bá gbé dànsákì fún nígbà míì, ohun tó ń ṣe lábẹ́lẹ̀ ẹ ò mọ̀. Yes sir, agbára lè o. Ipò tá à ń sọ yẹn, agbára ni, kò sí àrà tán lè fi dá. Ṣe rí àwọn ọkùnrin olóṣèlú, ẹja fi wọ́n lẹ̀, a ní tábà wọn sọ. Èyí tí ò bímọ obìnrin á lẹ́bi obìnrin, èyí tí wà lẹ́bi obìnrin, ọmọ rẹ̀ ọkùnrin á bí obìnrin. Ẹ̀san á máa ké, ẹ ó lè pẹ́ ní ẹ̀san á máa ké. Ṣé báwọn ọ̀dọ́ wa Tábà ní tanra wa, mo ṣe analysis mi, mo yẹ̀wò dáadáa. Gbogbo ọmọ tá a bí láti 2000 di àkókò yìí, ọwọ́ Ọlọ́run lè tó wọ́n wà. Ẹ lọ wò dáadáa, gbogbo ọmọ obìnrin tá a bí láti 2000, àwọn millennium, di àkókò yìí, kò sí owó wàràwàrà Owó kíákíá òun ni wọ́n ń wá.
Ni wọ́n wá.
Ọ̀pọ̀lọpọ̀ wọn ibẹ̀ tó bá kú tá a gbọ́ gbangba la gbọ́, ọ̀pọ̀ ló kú tá a kò mọ́lẹ̀ tí ò sẹ́ni tó mọ̀.
Ẹ wo, ẹ ṣeun. Ní pápápá torí àkókò, káwọn èèyàn lè pè wọlé lórí ọ̀rọ̀ Sunday Ìgbòho eléyìí tí wọ́n fi lẹ̀ báyìí, tí ó sì jẹ́ pé wọ́n tún ní pé kò gbọ́dọ̀ kúrò ní àkàtà orílẹ̀-èdè Republic.
Benin
Kí lẹ rí sí i ká tó bọ́ sí ti ọ̀rọ̀?
Ṣe rí olóyè Sunday Ìgbòho, wọn ò tí gbòmìnira. Ẹsẹ̀ kan lé, Wọ́n kàn ní kí lọ́wọ́ agbatẹ́gùn ni nítorí àìlera ara wọn.
ẹsẹ̀ kan òde.
Mo kọ́ ẹ̀kọ́ púpọ̀ lára arákùnrin yẹn. Ah, Nàìjíríà, Nàìjíríà, kẹ́ ẹ bá rí ariwo nígbà yẹn, àmọ́ gbáriwo mọ́.
Àbí?
Máa
Ó ti lọlẹ̀, mò ń wẹ̀yìn ẹ.
Èmi a máa sọ fáwọn akẹgbẹ́ mi nínú iṣẹ́ Olúwa pé nígbà wọn fẹ́ dòrò lé lórí tó ṣe báyìí tó mìíràn, àpálẹ̀ mi náà ti bà lé ọ. Ọjọ́ bá padà náà ní mọ̀ o, máa yẹra rẹ wò.
Ẹ ṣeun.
Èmi mọ̀ pé ẹ̀kọ́ ni fún olóyè Sunday Igboho. Ẹ tí ó jẹ́ kọ́ ni òní, ọkọ̀ tí ó wù kọ́ ni òní, ilé tí òwú kọ́ ni òní. Àní ẹ̀bọ́n nu wàhálà, ẹ̀bọ́n nu ẹ̀sìn lẹ́ẹ̀kọ́ ẹ̀rọ gbogbo ẹ̀jẹ̀ kó lẹ́nu ẹ̀ ibi Jòhánù Baptist bá dé, Jésù ti gbà.
Ẹ ṣeun. Lórí ọ̀rọ̀ tí arábìnrin tí ó pàdánù ẹ̀mí ẹ̀ ní ìpínlẹ̀ Èkó nínú ọkọ̀ BRT tí wọ́n ní wọ́n jí gbé lọ́sẹ̀ tó lọ, tí wọ́n dẹ̀ rí ní ọ̀tẹ̀ yìí, tá bá wò dáadáa, á rí pé àwọn obìnrin, ìṣọwọ́ lò àwọn obìnrin lásìkò yìí fún owó òjijì ó ti ń peléke sí i. Àtobìnrin àtọkùnrin ni, àmọ́ tóbìnrin ló fẹ́ẹ̀ wọ́pọ̀ jù. Àti pé tí tàwọn ọlọ́kọ̀ ìjọba ẹ̀, kí lẹ lè gba ìmọ̀ràn àwọn ìjọba wa, kí ni ẹ lè gbà wọ́n nímọ̀ràn láti ṣe?
Ní ṣókí.
Mo fẹ́ bẹ̀ gómìnà ìpínlẹ̀ Èkó, Babájídé Sanwó-Olú.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ bẹ̀ ààrẹ Muhammadu Buhari. Ibi láti mọ̀ bóyá ẹ fẹ́ràn mẹ̀kúnnù, torí tí òdodo tí ò bá jáde lórí ikú ọmọbìnrin yìí, á jẹ́ pé àní orílẹ̀-èdè. Àwọn ọmọbìnrin yóò sáré ìrìnyà.
Bẹ́ẹ̀ni.
Ọwọ́ BRT.
Ibi iṣẹ́ ló ti
ó ń bọ̀ láti ibi iṣẹ́, ó wòye pé ẹgbẹ́ ń wọkọ̀ tí ó fi mí lọ́kàn balẹ̀, wọ́n sì fún tíkẹ́ẹ̀tì ọ̀nà ọ̀run. Ṣe rí, torí pé òyìnbó á ní prejudice tí wọ́n máa ń ṣe
ìdájọ́,
tí wọ́n máa ń ṣe investigation lọ́wọ́, ó ní ìwọ̀nba bí èèyàn ṣe lè dá sí kó má bàa bá tí wọ́n ṣe jẹ́. Torí mo mọ̀ díẹ̀ nípa ààbò gan, mo mọ̀ díẹ̀, mo mọ̀ nípa ààbò. Mo ń fi àkókò yìí bẹ́ẹ̀ Babájídé Sanwó-Olú kan jọ, gómìnà ìpínlẹ̀ Èkó, ẹ bá lóòótọ́ bẹ́ẹ̀ tún désàlẹ̀ kòkò, ìyẹn ò ní kọ́ ọmọ yóò jí mọ́.
Gómìnà Ó ti lọ.
Ó ti lọ, àmọ́ yóò fún wa ní ìrètí pé òdodo àti ìdájọ́ òdodo ó sì ń bẹ lórílẹ̀‐èdè. Èyí á lè mú ìpayà bẹ́ẹ̀ tó bá tún rorú ẹ̀ láti ṣe irú ẹ̀.
Tọ́ ẹ wo ẹ ìta bá ní ká lókè lọ́hùn báyìí ní ìsìn, ó ṣeé ṣe kí ẹ̀yin, mo ti rí i pé àwọn kan ti ń pè, àkókò rèé fún yín láti máa pè wọlé.
Lásìkò yìí, ẹ ṣeun.
Ẹ wá jẹ́ máa ṣe ní ṣókí ṣókí.
Pápápá.
Nọ́mbà tẹ́ pè sí náà ló ń bẹ ní ojú ìwòran yín o. Ẹ jẹ́ á máa ṣe pápápá. Ẹ dákun, mo fi Ọlọ́run bá bẹ̀ wá, tá a bá ti ń pè wọlé, ká dárúkọ ara wa, ibi tá a ti ń pè ní ṣókí ṣókí. Ẹ sì béèrè béèrè ní ṣókí lọ́dọ̀ àlejò wa. Ẹnìkan tí ń bẹ ń bẹ. Ẹ ló, ẹ káàárọ̀ o.
Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Tá là ń bá sọ̀rọ̀ láti bo?
Ẹ káàárọ̀ sà.
Alájẹ́ Ádámù ni láti Yàwúrì.
Yes sir.
Ẹ bá wa dá sétò.
Tẹ̀wájú sà.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Mo kí àlejò wa o.
Ẹ ṣé o.
Yes sir.
Mo kí àlejò. Ọ̀pọ̀lọpọ̀ yóò ní ìjọba.
Àmín.
Àmín.
Àdúpẹ́ dọ́lọ́ gbogbo nǹkan ẹ̀ tẹ́ gbé wá fún aláàrẹ̀ tẹ́ kí mo gbádùn ẹ̀.
Ẹ ṣé.
Orí nísìn, àwọn obìnrin wa wọ́n fẹ́ ní ẹ̀yìn mọ́nà. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ mẹ́ta aṣòfin iṣẹ́ gbé kalẹ̀, wọ́n kù díẹ̀ káàtó.
Ẹ ṣeun.
Kí ni obìnrin fi jẹ́ ní ẹ̀yìn fún wa? Àwọn ẹbí wa.
Bẹ́ẹ̀ni.
Àwọn ìyàwó wọn bí ọba sí àwọn kò sáwà.
Tọ́, ẹ ṣeun.
Ni ọ̀dà nísìnyí, kí ni ìwúrí ọkùnrin tí ń ṣèjọba lé lórí tí ó ti àárín kankan kájà àwọn obìnrin náà dárí wájú ẹ̀ka ìmọ̀nà.
Tọ́, ẹ ṣeun bàbá, ẹ ṣeun.
Òfin ṣe lọ́dún àdìkọ́ gbé fún ẹ nísìnyí.
Ẹ ṣeun.
Èmi ní sẹ́nitọ̀ ní gbogbo kan fún alága tó bá yẹ kó fún wọn. Ẹ bá wọn náà kàwé ni.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó bá dépò, ọpọlọ rẹ̀ ló gbé débẹ̀, ká fún wọn, ká dákun, ká ṣàánú wa.
Ẹ ṣeun, adúpẹ́.
Ọlọ́run ní báwa láàbò Nàìjíríà ní bàjẹ́ o.
Àmín o, ẹ ṣeun.
Bàbá ọpọlọ yóò ní dé.
Àmín o, àmín o.
Ẹ ṣeun sà, adúpẹ́.
Ẹ̀lú ẹ káàárọ̀. Nítorí àkókò wa, ká máa ṣe pápápá. Ọ̀rọ̀ ní bàbá sọ yìí pé àwọn obìnrin wọ̀nyí kí
Wọ́n ń ṣe àìṣẹ́ ní ẹ̀yìn.
Iṣẹ́ ní ẹ̀yìn èèyàn ń bẹ̀ ń bẹ̀ ní pápápá. Ẹ̀lú ẹ káàárọ̀. Tábà ń bá sọ̀rọ̀ láti bò ní.
Ẹ jẹ́ bá yín ẹ̀rọ mọ́ màwòrán yín sílẹ̀.
Yes sir, ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín sílẹ̀.
Ẹ kóòtù láti Lagos Island.
Kàsímù Àyìnlá.
Ẹ bàbá Akímọ̀ Àyìnlá.
Akímù Àyìnlá, ẹ ṣeun, ọyọ ẹ̀tẹ̀ wá rẹ̀.
Orí ètò ọgbọ́n Mr. Sunday Igboho tó sílẹ̀ ni o.
Ẹ ṣeun.
A dúpẹ́ lórí ẹ̀ o.
Olúwa ṣeun, Olúwa ṣeun.
Ẹ ṣe o, ẹ kú ètò.
Ẹ ṣeun, adúpẹ́. Mo ti wò pé wọ́n bóyá wọn ó tún rí sí wa. Ẹ̀lú ẹ káàárọ̀.
Kalẹ̀ ní.
Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Tálà ń bá sọ̀rọ̀ láti bò?
Ṣẹ́gun Sàdáàdì máa sọ̀rọ̀ láti Gbọ̀ngàn.
Láti Gbọ̀ngàn nípínlẹ̀ Ọ̀ṣun, ẹ tẹ̀ wájú sà.
Bẹ́ẹ̀ ni, Ṣẹ́gun Sàdáàdì ní sọ̀rọ̀. Bẹ́ẹ̀ rí nípa ètò ìjọba tí wọ́n bá ń sọ̀rọ̀ nípa rẹ̀.
Yes sir.
Bí àbá tiẹ̀ fààyè fún obìnrin láti ṣe ààrẹ, ìbá dáa kí wọ́n fààyè lẹ̀ fún àwọn obìnrin láti máa ṣe igbákejì. Àwọn obìnrin gan láàánú lójú. Ọkùnrin bá tiẹ̀ lóun lè kankan kan bẹ̀, obìnrin sì láàánú láti ṣàánú wa Nàìjíríà. Ká fààyè lẹ̀ fún igbákejì ààrẹ kó jẹ́ obìnrin Nàìjíríà. Ọlọ́ba tó Nàìjíríà sí.
Àmín, àmín, ẹ ṣeun.
Ẹlòmíín bẹ̀ ń bẹ̀, ọ̀rọ̀ ni ẹ sọ ní ṣókí ló dùn yìí.
Tó sì nítumọ̀.
Tó sì nítumọ̀. Ẹ̀lú ẹ káàárọ̀. Ẹ̀lú ẹ káàárọ̀.
Hello.
Hello, ẹ káàárọ̀ sà.
Ó sọwọ́ obìnrin.
Ẹ káàárọ̀ sà. Ẹ káàárọ̀ mà.
Yes sir.
Tálà ń bá sọ̀rọ̀ láti bò?
Hello, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ mà. Ẹ bá wa dárúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Olúlọpẹ́ ló ń sọ̀rọ̀ láti ìlú Ọ̀rẹ́.
Láti ìlú Ọ̀rẹ́, ẹ tẹ̀ wájú màámi.
Yes sir. Ẹ kúṣẹ́ tá a máa dúró ṣe o.
Àmín, àmín.
Yes sir. Ẹ jọ̀ọ́, lórí ọ̀rọ̀ arábìnrin tí wọ́n jí gbé nínú BRT yẹn.
Yes sir.
Ó fẹ́ rọ àwọn ìjọba wa pé kán jọ̀ọ́ kán bá wa ṣe ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ arábìnrin yẹn.
Ẹ ṣeun.
Ẹ ṣeun. Bẹ́ẹ̀ ṣe sọ náà ni wọ́n ń gbọ́.
Bẹ́ẹ̀ ṣe sọ náà wọ́n ń gbọ́. Ẹ̀lú ẹ káàárọ̀.
Salaam alaikum.
Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Tálà ń bá sọ̀rọ̀ láti bò?
Àkóètò.
Ẹ ṣeun sà.
Àbúrò láti Kẹ́ńjì.
Ó tó jẹ́ mẹ́ta.
Ó tẹ̀sí rẹ̀ pé mo wà ń lóye lónìí wọn alábùjá.
Ẹ mẹ́ lábùjá, ẹ má ẹyà máa bọ̀ wá báyìí sí.
Mo pèsè dé mo pèsè dé ìgbà tẹ́ máa ń sẹ̀tẹ̀ tẹ́ máa ń gbé pè mí.
Ẹyà máa bọ̀ wá sí Kaftan TV báyìí, wàá mọ̀ retí yín. Ẹ ṣeun, àdúpẹ́.
Ọba àti ẹ̀ ní sísọ.
Àmì o, àmì o, àmì o, ẹ ṣeun.
Ẹ kó ètò kí la sọ̀rọ̀ délé lórí lónìí o.
Lórí ọ̀rọ̀ Sunday Igboho, wọ́n ti fi ilẹ̀ àti tàwọn obìnrin náà ni. Ẹ̀lú ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Yes sir.
Àmọ̀dúpẹ́ wọn fún ètò yín o.
Adúpẹ́ o.
Ẹ ṣeun, ẹ ṣeun sà.
Ètò yìí ní bàjẹ́ o.
Àmín, àmín, àmín.
Ẹ kú gbìyànjú olórí Sunday Igboho náà ni o.
Adúpẹ́ o, ẹ ṣeun o.
Ọlọ́run gbogbo wa yọ o.
Àmì o, àmì o, ẹ ṣeun.
Ẹ kú ètò ọlọ́ọ̀dún kí o.
Àmì o, àmì o, àmì
Bàjẹ́ o.
Ẹ ṣeun sà.
o. Ẹ̀lú ẹ káàárọ̀. Hello.
Hello.
Ẹni tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yéé ṣe Nàìjíríà, ẹ yá gbélé yìí kì í ṣe ti Nàìjíríà ní àhín. Ẹ̀lú ẹ káàárọ̀ o. Hello.
Hello.
Tálà ń bá sọ̀rọ̀ láti bo?
Láti Ivory Coast ní ìlú Abidjan.
Ivory Coast, kí ló kọ yín? Ẹlòmíì ń bẹ ń bẹ.
Àlàáfíà Akíwù ní orúkọ mi.
Ẹ tẹ̀ wájú bá mi.
À ń gbọ́ yín.
Ẹ inú mi dùn gbogbo ọ̀rọ̀ tí ẹ̀ sọ ní àtàárọ̀.
Ẹ ṣeun.
Lọ́jà máa rí yín.
Àmì o.
Ojú ò ní tì yín.
Àmín.
Bẹ́ẹ̀ ìjọba Nàìjíríà tí ọ̀bà sí òfin gidi Nàìjíríà, gbogbo tí ń ṣẹlẹ̀ Nàìjíríà yóò tó máa ṣẹlẹ̀ sí ni. Àìsófin ní ọ̀dọ̀ wa ó jẹ́ kí gbogbo máa ṣe bó ṣe ń ṣe òun. Ìlú táwọn àti dé tá a ti rí ìlú orídùn tí òfin ti ń pé méjì náà di pé méjì.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Òfin Nàìjíríà, òfin olówó ń bẹ, Bìtánìkà ń bẹ. Tí ò bá tí ìyẹn ju ọ̀rọ̀ olófin déhùn, gbogbo tá à ń ṣe yìí irọ́ ni gbogbo ẹ̀.
Tọ́, ẹ ṣeun, ẹ ṣeun.
Ọlọ́run ló rẹ̀ kó pa ṣe.
Àmì àti Àmì o.
Ọ̀ṣun Nàìjíríà ṣe.
Ẹ ṣeun sà.
Ẹ lóò ní pápápá.
Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, tálà ń bá sọ̀rọ̀ láti bò?
Ìpínlẹ̀ alákòóso rẹ̀ ń bá sọ̀rọ̀ láti ìlú Èkó.
Láti ìlú Èkó, ẹ tẹ̀ wájú bá mi.
Bẹ́ẹ̀.
Ẹni ọmọ fẹ́ kọ̀ bá lórí ọ̀rọ̀ Sunday Igboho tá à ń gbọ́ pé lóòótọ́ ni.
Lágbára Ọlọ́run, wọ́n ti fi Sunday Igboho lẹ̀ sí pé kó lọ sí àwọn ilé ìwòsàn tí ó ti gba ìwòsàn.
Tí ó ti gbà tọ́jú.
Ẹ̀dá.
Ẹ ṣeun.
Àdúpẹ́ o.
Ẹ ṣeun bàbá. Torí àkókò wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà wọ́n fẹ́ pé a ti pàdánù ìpè kan láti orílẹ̀-èdè bòmíì tí kìí ṣe orílẹ̀-èdè Nàìjíríà, àmọ́ ẹ jẹ́ á ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ á gbé tẹni ẹ̀lú. Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà, ẹ bá wa gbóhùn sókè o.
Tá là ń bá sọ̀rọ̀ láti bọ̀?
Ìta ìkí láti Ṣakí o.
Ṣakí ògùn ọ̀rọ̀ kí àgbẹ̀dẹ wọn ò rọ bàbá joyè gbọdọ̀gbà kì í bá ní bàṣà bàtà torí tọmọ ní bá ní bológun.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe, ẹ tẹ̀wájú.
Ẹ bá wa dá sétò.
Bàbá mi kúrẹ́ kújọ́ mẹ́ta kú ètò.
Yes sir.
Àti sálọ tẹ́lẹ̀ àti ẹ̀tọ́ sáde nù.
Ẹ ṣeun bàbá. Ẹ kú iṣẹ́.
Tọ́ lórí ọ̀rọ̀ obìnrin tí wọ́n jí gbé ní Lagos State. Lọ́jọ́ tó ti pẹ́ díẹ̀, ohun táwọn sọ ni pé bàtà ń bẹ lórílẹ̀‐èdè tó fi hàn balẹ̀. Ẹ̀yin náà wo ọkọ̀ ìjọba lápẹ́ òbí àrùn. Tó àwọn ọ̀kẹ́ ta pólì sínú ọkọ̀, wọn fi ń gbìyànjú pé stéètì kẹ̀kẹ́ orí kẹ̀kẹ́ ṣe tó bá jẹ ọkọ̀ ìjọba.
Kọlọ́wọ́n ṣàánú, kọlọ́wọ́n ṣàánú wa ni. Ẹ tẹ̀wájú. Àbà, hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ là ń bá sọ̀rọ̀ láti bọ̀?
Látàbíjà ni o.
Látàbí ìjà, kí ló kọ yín?
Bẹ́ẹ̀ni, Ọlágójú Abdulwahidi.
Abdulwahid, ẹ tẹ̀wájú.
Ọlágójú, àpò ètò, Ọlọ́run jẹ́ ọmọ ojúṣe fún wa o.
Àmín o.
Àmín, ẹ ṣeun.
Àmín o.
Ẹ dákun, lórí ọ̀rọ̀ ọmọbìnrin tí ó wọkọ̀ ìjọba o. Ó yẹ kí ìdájọ́ òdodo ó wáyé lórí ẹ̀.
Ẹ ṣeun.
Bẹ́ẹ̀ni.
Àlejò wa náà sọ bẹ́ẹ̀.
Orílẹ̀-èdè táwa ń gbé yìí, kò sí ìyànjẹ, kò sólówó, kò sí tálíkà.
Sí mẹ̀kúnnù, kò sí.
Oúnjẹ tó lówó ń jẹ ẹni mẹ̀kúnnù ń jẹ. Ẹ ti gbọ́ bá, oúnjẹ tó lówó ń jẹ ẹni mẹ̀kúnnù ń jẹ.
Ẹ ṣeun.
Déédéé ní gbogbo wa. Kì í jẹ́ kí inú owó dùn tá a bá fẹ́ wálé. Kíjọba tí ó bá ti sí ìdájọ́ òdodo Nàìjíríà, Nàìjíríà ò lè tò, ọlọ́njí ó tò.
Àmín o, ẹ ṣeun bàbá.
Yóò dáa.
Ìdájọ́ òdodo ni ó ṣe kókó, ọlọ́jọ́ ọmọ ju yín ṣe o.
Àmín, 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 ẹ ṣeun sà.
Bàbá wa láti Ṣakí eléyìí tí wọ́n pè wọ́n, má bínú.
Bẹ́ẹ̀, ìpè ló já pè.
Ìpè ló já ìpè o, ìpè ló já ìpè. A pàdánù ìpè kan láti orílẹ̀-èdè Benin Republic.
Bá láǹfààní, wọ́n tiẹ̀ lè pè padà.
Ẹ má bínú. Bẹ́ẹ̀ bá láǹfààní, ẹ lè pè.
Ká tó kúrò lórí ètò.
Ẹlòmíì ní láti orílẹ̀-èdè kan náà rí. Hello, hello.
Hello.
Hello. Ah, ó jọ nọ́mbà orílẹ̀-èdè Benin Republic, nọ́mbà oúnjẹ ti Benin Republic. Tẹ́ ẹ bá ti láǹfààní, ẹ bá wa pè é rí i pé Ọ̀rọ̀ tí àlejò wa sọ, tí bàbá sọ, ṣe rí ohun tá à ń sọ ni pé àgbàlagbà, ọgbọ́n orí àti òye ìmọ̀ Ọlọ́run àti ìrírí ọ̀dà.
Tá a bá sì wà lórí ètò. Àti ìrírí.
Ẹ wo ọ̀rọ̀ tí dókítà sọ ní ìsìn, òun làwọn èèyàn wá ń kín lẹ́yìn, kín lẹ́yìn, kín lẹ́yìn.
Látẹ̀ẹ̀kan.
Wọ́n wá sọ̀rọ̀ kan tó yà mí lẹ́nu nípa ọ̀rọ̀ olóyè Sunday Ìgbòho. Wọ́n ní fáwọn kọ́gbọ́n lọ́pọ̀lọpọ̀, àbí kí lẹ ti pè é bàbá?
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́ẹ̀kọ́gbọ́n lọ́pọ̀lọpọ̀ Látara rẹ̀.
Látara rẹ̀.
Ẹ sì mọ̀ wípé ohun táwọn èèyàn fi ń kí wa lórí ètò yìí bàbá, òun ni wípé àwa tẹ̀ á rí i dájú wípé gbogbo bí ṣe ń lọ lórí Sunday
Lórí Sunday Igboho láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ là ń fáwọn èèyàn torí ìdùnnú tiwa, òun ni pé kí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó tún jẹ́ ọmọ Yorùbá kí wọ́n máa wà níwájú níta sì gbé Gbogbo Kaftan Television Yorùbá tá a gbé kalẹ̀ fún Ọlọ́run máa ràn yín lọ́wọ́.
Ọmọ Yorùbá tàtà. Lálàáfíà.
Ẹ ṣeun bàbá, dúpẹ́ dúpẹ́. A máa gbé ìpè ẹyọ kan sí péré Mo fẹ́ kẹ́ bá mi gba àwọn èèyàn wa níyànjú ní ṣókí.
Ká tó máa lọ.
Ẹ ṣe, mo fẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé orílẹ̀-èdè sì máa dáa. Á ti ọ̀dọ̀ mi bẹ̀rẹ̀, á ti ọ̀dọ̀ rẹ bẹ̀rẹ̀. Agbára tá a ní òun ni káàdì ìdìbò wa. Ẹ jẹ́ àgbà Ẹ jẹ́ ká wo ẹni tí a lè dìbò fún.
PVC.
Dandan kọ́ ni kó jẹ́ ẹgbẹ́ ńlá. Tẹ́ ẹ bá rí èèyàn lẹ́gbẹ́ ńlá tó dáa, ẹ dì í. Ẹgbẹ́ 18 la ní ní Nàìjíríà.
Lórílẹ̀-èdè yìí.
Ẹ jẹ́ á wo àwọn èèyàn tó dáa tó ní ìfẹ́ orílẹ̀-èdè yìí. Ẹ jẹ́ á wò ó ká lè bá a tẹ ìka fún wọn nígbà tó bá di ọjọ́ ìbò.
Ẹ ṣeun.
Ó lè máa ṣe ìbò nulẹ̀ orílẹ̀-èdè yìí yípadà o.
Lórí ẹ̀rọ ayélujára.
Ẹ jẹ́ á jọ jáde. Ọ̀rọ̀ òṣèlú ti kúrò ní Facebook àti WhatsApp. Ẹ jẹ́ á bọ́ta, ẹ jẹ́ á dì í. Ìbò ẹyọ kan tó dì á papọ̀ mọ́ tẹnìkan tó dì níbì kan, ẹ̀yin méjì lè gbà wá kúrò nínú ogun ọdún 4.
Ẹ ṣeun. Lórí ọ̀rọ̀ PVC yìí pé káwọn èèyàn jáde kán dìbò, ẹ̀rù ń ba ogúnlọ́gọ̀ pé ètò ààbò orílẹ̀-èdè yìí ó mẹ́hẹ̀. Àwọn kan tiẹ̀ tí ń dúnkokò pé láéláé ètò ìdìbò tiẹ̀ ní dúró. Kí lẹ lè rí sọ sí
Ṣe rí ọ̀rọ̀ ìbò Tó bá ti dìbò rẹ, máa lọ. Ẹ sórí à ń dúró aṣojú mi màá rí gbẹ̀yìn ẹ̀, ẹlòmíì ló fi máa rí gbẹ̀yìn tiẹ̀ fúnra ẹ̀. So ẹ já dìbò wa pẹ̀lú àtúnṣe tó bá ètò ìdìbò. Ìbò wa á gbà pé yóò kà lọ́tẹ̀, torí tí yóò bá kà, kò yẹ ká máa fowó rà á. Ló ń kà òun torí pé wọ́n ń kà má ṣe fowó rà á. Bó ṣe rí nìyẹn.
Ẹ bá wa dá ọkọ̀ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Dókítà Tósìn Ọ̀dẹ́yẹmí, tí mo jẹ́ alága ẹgbẹ́ òṣèlú NNPP ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tí mo dẹ̀ jẹ́ akọ̀wé fún gbogbo ẹgbẹ́ alága ẹgbẹ́ òṣèlú tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ẹ
Àkókò ti lọ, táwa tó pè yín jọ mi ẹ̀ tún wá.
Pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run.
Kódà yóò dùn mọ́ mi ní ká ní pé bí ẹ bá ṣe wà ní àyín ni ọ̀la báyìí ní ìsìn àbá A lè sọ̀rọ̀ ọ̀dà.
Lọ́jọ́bọ̀. Ẹ̀yà ara ilé kì í dùn pọ̀, ṣókí báyìí náà ní ọbẹ̀ oge. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ láǹfààní láti pè wọlé sórí ètò. A sì ń dúpẹ́ lọ́wọ́ àlejò wa, Dókítà Tósìn Ọ̀dẹ́yẹmí, alága ẹgbẹ́ òṣèlú NNPP nípínlẹ̀ Ọ̀ṣun. A dúpẹ́ pé a pè yín, ẹ jẹ́ wa. A sì lérò pé tá a bá pè yín nígbà míì, ẹ ó láǹfààní láti darapọ̀.
Lágbára lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ṣeun púpọ̀. Títí ọ̀la tá pàdé lórí ètò Ǹjẹ́ Ti Gbọ́ pẹ̀lú àlejò mìíràn. Bẹ́ẹ̀ ni a fi ń dá yín lójú pé àlejò mìíràn tún ń bọ̀ sórí ètò yìí. Ní èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, Adépéjú Adégbìtẹ̀ ń dágbére fún yín pé ká fi pàdé wa sọ̀la pẹ̀lú ayọ̀ àti oyin. Ó dàbọ̀.
Ǹjẹ́ títí ọ̀la tá a tún jọ máa pàdé, ẹ má gbàgbé nọ́mbà Dókítà Ọlámídé rè fún gbogbo ohun yòówù tẹ́ ẹ bá fẹ́ láti béèrè lọ́wọ́ wa: 080 34 86 53 42.
080 34 86 53 42.
Ẹ tuntun gbọ́ lẹ́ẹ̀kan sí: 080 34 86 53 42.
080 34 86 53 42.
Títí ọ̀la ọ̀hún, ire lójú owó rí. Ẹ sì kó àyájọ́ àwọn obìnrin.
Ó dàbọ̀.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjà balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́ rè yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lé kéńkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjà balẹ̀ ìròyìn tó jálẹ́jáko ní.
Ǹjẹ́ ó wu ìwọ láti máa gbé ní agbègbè, ìlú tàbí orílẹ̀-èdè tí òye ti wà wípé kò sí bí ọ̀bọ ṣe ṣorí tí nàkí ò ṣe?
Ǹjẹ́ ìwọ tiẹ̀ ní àfojúsùn irú ìgbé ayé níbi tí àparò kan kò ti ga ju ìkan lọ bí?
Àbí ìwọ ò tiẹ̀ mọ̀ wípé ó ṣeé ṣe láti ní àwùjọ níbi tí takọtabo ti ní ẹ̀tọ́ kan náà lábẹ́ òfin láti díje dupò, jẹ́ aláṣẹ tàbí apàṣẹ, láti wà ní ipò aṣáájú tàbí ipò mìíràn tó bá ìgbà mu, láìsí húrùnhúrùn wípé obìnrin ni kò lè débẹ̀, obìnrin ni kò lè jẹ́ olórí wa, obìnrin ni kò lè jẹ́ aṣáájú wa?
Ó ṣeé ṣe o tí èmi àtìrẹ gẹ́gẹ́ bí obìnrin bá lè dìde gírí láti dí àlàfo tó wà láàrin ọkùnrin àti obìnrin ní gbogbo ọ̀nà.
Nítorí obìnrin ní ọgbọ́n, obìnrin ní ìmọ̀, obìnrin ní òye, ó sì tún ní làákàyè pẹ̀lú láti tò ìlú àti orílẹ̀-èdè.
Dìde kí o gbé àgbédínà kúrò lójú ọ̀nà àti dé ipò tó tọ́ sí ọ gẹ́gẹ́ bí obìnrin.
Nítorí pé láìsí obìnrin kò sí ìlú, láti lè ṣe Kaftan TV Yorùbá, à ń kí àwa obìnrin wípé a kú àyájọ́ àwa obìnrin lágbàáyé. Happy International Women's Day.
Ǹjẹ́ ó wu ìwọ láti máa gbé ní agbègbè, ìlú tàbí orílẹ̀-èdè tí òye ti wà wípé kò sí bí ọ̀bọ ṣe ṣorí tí nàkí ò ṣe?
Ǹjẹ́ ìwọ tiẹ̀ ní àfojúsùn irú ìgbé ayé níbi tí àparò kan kò ti ga ju ìkan lọ bí?
Àbí ìwọ ò tiẹ̀ mọ̀ wípé ó ṣeé ṣe láti ní àwùjọ níbi tí takọtabo ti ní ẹ̀tọ́ kan náà lábẹ́ òfin láti díje dupò, jẹ́ aláṣẹ tàbí apàṣẹ?
Láti wà ní ipò aṣáájú tàbí ipò mìíràn tó bá ìgbà mu, láìsí húrùnhúrùn wípé obìnrin ni kò lè débẹ̀, obìnrin ni kò lè jẹ́ olórí wa, obìnrin ni kò lè jẹ́ aṣáájú wa.
Ó ṣeé ṣe o tí èmi àtìrẹ gẹ́gẹ́ bí obìnrin bá lè dìde gírí láti dí àlàfo tó wà láàárín ọkùnrin àti obìnrin ní gbogbo ọ̀nà.
Nítorí obìnrin ní ọgbọ́n, obìnrin ní ìmọ̀, obìnrin ní òye, ó sì tún ní làákàyè pẹ̀lú láti tò ìlú àti orílẹ̀-èdè.
Dìde kí o gbé àgbédínà kúrò lójú ọ̀nà àti dé ipò tó tọ́ sí ọ gẹ́gẹ́ bí obìnrin.
Nítorí pé láìsí obìnrin kò sí ìlú, láti iléeṣẹ́ Kaftan TV Yorùbá, à ń kí àwa obìnrin wípé a kú àyájọ́ àwa obìnrin lágbàáyé, Happy International Women's Day.